Inú wa dùn láti gbà yín padà lórí ìkànnì Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí ètò yín, ètò wa, Ẹ̀kú Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé ńgbà bá fi padà dé pàlejò mi pé wọ́n ti wà nílé agbára pẹ̀lú mi, wọ́n sì máa fojú wọn hàn dé pẹ̀lú ọ̀rọ̀ tí a máa pẹ̀ kẹ́lù lónìí. Àlejò mi ti wà ń kalẹ̀. Àwọn ọmọ ẹ̀ kì í sì ṣàlejò mẹ́rin pé lọ́pọ̀ ìgbà náà mo máa ń sọ pé onílé náà ni wọ́n, torí àjọ máa ń wà ń bí lọ́pọ̀ ìgbà náà ni. Àwọn náà ni olùṣọ́ àgùntàn Samuel Adégbóyèga. Bàbá, ẹ mà kú kalẹ̀.
Olóòtú, ẹ kú ilé, ẹ kú ọjọ́ ìsinmi.
Inú wa dùn pàtó rí yín lónìí.
Ògo ni forúkọ Ọlọ́run.
Ẹ bá kí gbogbo àwọn ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé kó tó di wípé a kàn lu odò ètò.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ ní àǹfààní láti máa wo ìkànnì ẹ̀rọ amóhùnmáwòrán yìí, gbogbo ibi tí ẹ ti ní àǹfààní láti gbọ́ àti máa wò, àlàáfíà yín kò ní kúrò.
Àmín.
Ààbò Ọlọ́run á dájú lórí yín.
Àmín.
Ẹ kú ọjọ́ ìsinmi.
Ẹ ṣeun púpọ̀, olùṣọ́ àgùntàn. Lọ́sẹ̀ tó kọjá ní a bẹ̀rẹ̀ àkòrí kan lábẹ́ àkòrí gbòòrò tí a ti ń bá bọ̀ láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, tí a pè ní àwọn ẹni tí a ń pè ní ìfẹ́kúfẹ̀ẹ́, tí Bíbélì pè ní ìfẹ́kúfẹ̀ẹ́, tí a kò sì rí, tí a gbọ́dọ̀ gbúrò ẹ̀ láàrin agboolé ìgbàgbọ́. A ti bọ́ sí ẹ̀ka mi nínú àwọn ìfẹ́kúfẹ̀ẹ́ ọ̀hún tí a pè ní bíbára ẹni ṣe, tí àwọn ilé ìgbà máa pè ní masturbation. Ẹni a bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó kọjá. Nbí ńgbà àkókò sí kó wa ń papá bára àlà sọ wípé bó bá dọ̀sẹ̀ yìí, a máa tẹ̀wájú lápá bẹ̀. Níwòye tí yín, olùṣọ́ àgùntàn, ojú wo gan lẹ́yìn fi wo ohun tí à ń pè ní ìbára ẹni ṣe, ìbára ẹni lò pọ̀ tí àwọn ilé ìbò ń pè ní masturbation? Kí ni ń jẹ́ bẹ́ẹ̀, àti pé ojú wo lẹ tiẹ̀ fi rí gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn?
Ẹ ṣé, olóòtú. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ní àǹfààní láti máa wo ìkànnì tẹlifíṣàn yìí. Àlàáfíà Ọlọ́run á wà pẹ̀lú wa lórúkọ Jésù.
Àmín.
Ìbára ẹni ṣe tí àwọn olóyìnbó ń pè ní masturbation, ó jẹ́ ìwà èérí, ìwà ìbàjẹ́ ni. And tá bá ní ká kúkú pè ní sàn, ẹ̀ṣẹ̀ ni. Ní ti definition, ní ti pé kí ni ó ní pé bóyá ọkùnrin ó ń bá ara ẹ̀ ṣe, àyè kéèyàn máa kíyà sí ara ẹ̀, bóyá wọn nǹkan ọmọkùnrin ẹ̀ lómi àfi ṣeré títí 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 gbà tí tá wá ọkùnrin nìkan dẹ̀kọ́ ló ń ṣẹlẹ̀ sí, obìnrin míì náà, obìnrin míì à ṣe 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 pé ènìyàn ó jẹ́ òun fúnra ara ẹ̀ ló ń bá ara ẹ̀ ṣe Nípa pé ọwọ́ àwọn ẹlòmíì ní nǹkan èròjà míì, àwọn oríṣiríṣi nǹkan tí
Tí a fi dàmí ara. Obìnrin náà. Ni ó máa bá lò pọ̀. Wọ́n tiẹ̀ rán mi tán máa lọ ń rà gan lórí lọ́jà tí wọ́n fún wọn.
Àwọn táwọn ti láwọn wọ́n ti láwọn ìsọ, wọ́n ti láwọn ìsọ bí wọ́n ti ń tà wọ́n tí so, ṣùgbọ́n ìyẹn náà lábẹ́ bó ṣe wù kó rí, ẹni yẹn sì ń bá ara ẹ̀ lájọṣepọ̀ náà ni.
Táwọn èèyàn gan tún polówó ẹ̀.
So ó jẹ́ ní tí ó burú. Fún àpẹẹrẹ, tí ènìyàn bá lọ ra, bóyá ó ra nǹkan kan, bóyá obìnrin lọ ra nǹkan kan sìn torí bí nǹkan ọmọkùnrin now, irú ìyẹn, question tó gbọ́dọ̀ bí ara ẹ̀ ni pé ṣé kinní yẹn ni ọkọ òun nísìnyí? Ẹlòmíì dẹ̀ wà tó ṣe pé wọ́n rẹ̀ ẹlòmíì bóyá nǹkan míì, bóyá bí ìgò ọtí, oríṣiríṣi àwọn nǹkan làwọn ẹlòmíì á lo ọwọ́ ẹlòmíì now, Ọlọ́run tó dẹ̀ dá wa.
Wọ́n náà wọn kan gan ń lo èso kan náà tí wọ́n máa ti wojú ara wọn.
Oríṣiríṣi oríṣiríṣi tí ṣùgbọ́n ní a kò ní kò kárí gbogbo ẹ̀, ìwà àbàjẹ́ ni, ìwà èérí ni, Ìwà àìtọ́ ni, ẹ̀ṣẹ̀ dẹ̀ ni.
Àìtọ́ ni. Ẹ ṣeun púpọ̀, olùṣọ́ àgùntàn. Bí ó bá wá rí bẹ́ẹ̀, ẹ rí wípé ẹni tí ó bá jẹ́ èérí, tó jẹ́ ìwà àìtọ́, tó jẹ́ ẹ̀ṣẹ̀, pàápàá jùlọ nínú tí a bá pè ní ẹ̀ṣẹ̀, a mọ̀ wípé èèwọ̀ kan tí Ọlọ́run ní nù, torí Bíbélì ó jẹ́ á mọ̀ pé ojú Ọlọ́run pé ó korò sí ẹ̀ṣẹ̀. Ọlọ́run ò bá ẹni tó bá ti ní ṣe pẹ̀lú ẹ̀ṣẹ̀, Ọlọ́run kò fẹ́ràn rẹ̀, torí Ọlọ́run jẹ́ Ọlọ́run mímọ́. Bó bá wá rí bẹ́ẹ̀, a rí wípé agboolé ìgbàgbọ́, agboolé Ọlọ́run ni, àwọn ọmọ Ọlọ́run ni wọ́n wà ní agboolé ìgbàgbọ́. Kí wá ló lè fà á tí irú ìwà èérí, ìwà àìtọ́ yìí, ẹni tí ó fi wá lè di wípé àwa ń gbọ́rú rẹ̀ ní agboolé ìgbàgbọ́?
Ẹ ṣé, olótùú. Tí Yorùbá ní pé oko kì í jẹ́ ti bàbá àtọmọ kó má ní ààlà.
Tó má làálàá.
Bíbélì òun ló yẹ kó jẹ́ ìwé àṣà wa. Bíbélì òun ló yẹ kó jẹ́ àwòkọ́ṣe wa. Bíbélì ló rí bíi lẹ́tà tí bàbá wa tó fi ránṣẹ́ sí wa. Òun ló jẹ́ bíi constitution wa, òun ló jẹ́ ìwé òfin. Bíbélì pé ìwé òfin yóò gbúdọ̀ kúrò lẹ́nu wa ká máa ṣàṣàrò. Ìyẹn nínú ìwé Joshua orí 1 ẹsẹ̀ 8. Tó bá ti di pé à ń fẹ́ máa wo àwòkọ́ṣe, bóyá àṣà ilẹ̀ wa àbí àṣà abìkan, tí a bá ti dúró, ẹni pé tí bóyá mọ́tò àbí ọ̀kadà àbí nǹkan kan bá rìn lọ lójú títì, lẹ́gbẹ̀ẹ́ méjèèjì, ẹ̀gbẹ́ méjèèjì ló léwu, àárín títì lèèyàn ti ẹ̀gbẹ́ méjèèjì bíi kòtò. Téèyàn bá rìn lẹ́gbẹ̀ẹ́ bíbà yìí jù, ó lè já sí kòtò. Téèyàn bá rìn sí lẹ́gbẹ̀ẹ́ bíbà yìí jù. So tá a bá ti dúró sórí tí Bíbélì là á lẹ̀ fún wa, àdẹ́ṣẹ̀. And lọ́pọ̀lọpọ̀ ìgbà tó bá ti ń di pé èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan kan díẹ̀ díẹ̀ díẹ̀, wọ́n ní pé bóyá igi tí èèyàn ń ṣe nǹkan díẹ̀ díẹ̀ tó Tí ó rí bí ẹni pé àyè dẹ̀ ṣe tí wọ́n ní pé ọmọdé búròkó ó ń bojú wẹ̀yìn Tó bá ti di pé èèyàn bẹ̀rẹ̀ sí ní torí títí dórí àwọn ẹ̀ṣẹ̀ ìbára ẹni ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn kinní yẹn wọn ò ń dá wà.
Ó bojú wẹ̀yìn.
Demons work in gang. Kò sí ẹ rí pé ẹni bá ń mu ọtí lọ́pọ̀lọpọ̀ ìgbà, ó ṣe kó máa mu sìgá pẹ̀lú ẹ̀. Ẹ pé Yorùbá tiẹ̀ máa sọ pé ẹni bá ń parọ́ á jalè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kinní yẹn, ẹni bá ń ṣàgbèrè amọ̀rọ̀ pa. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn kinní yẹn, nǹkan kan ló ti máa ń wọ́ láyé ènìyàn kó tó di pérú kinní yẹn wá Tí nǹkan kan bá ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀, ẹ̀mí míì náà á tún sọ pé òun náà They work in gang.
Wá wáyé. Òun fẹ́ darapọ̀ mọ́.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ṣẹ̀ yẹn òun máa ń dédé daṣẹ̀. Tán bá dẹ̀ rẹ́ni tó ṣe pé lèyí nìkan ló ń ṣe ní kò pẹ́ kò jìnnà, bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan mi.
Àtúnṣe mi.
So ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣerú kinní, nǹkan kan ti wà láyé wọn. Yorùbá Fún àpẹẹrẹ, ó lè ti jẹ́ ẹni tí bóyá tó ń ronú, wọ́n ti wá ní pẹ́lú mi wà depressed, ẹ tó ṣe pé bóyá àníyàn ayé tí ó ti bá lọ lẹ̀yìn ìkíní.
Bí àpẹẹrẹ.
Ìkejì, bóyá ẹni tó ní èròkérò lọ́kàn, èrò àgbèrè. Fún àpẹẹrẹ, tókùnrin bá ń bóyá oróbìnrin tó ń lọ ń sìn báyìí, tókùnrin bá jẹ́ tó pé àmọ́ bóyá kó ó ń ní kẹ́ ó dá dúró ni, ṣùgbọ́n ó ń wo ìhòòhò ẹni yẹn, bẹ́ẹ̀ ni yẹn tẹ̀ wá nú aṣọ, tó ń fojú undress ẹni yẹn, tó ń wo ìhòòhò ẹ̀. So irú ẹni yẹn tó bá ti ń wá láti ọkàn, so díẹ̀ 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 kí ara ẹ̀ á máa gbúra.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Jésù Olúwa sọ nínú ìwé ìrere Mátíù pé obìnrin
Tó bá ti wo obìnrin míì tó o ní lọ́kàn, bó ṣe ti ní lọ́kàn yẹn, ara ẹlòmíì á bẹ̀rẹ̀ sí ní fàṣírò kínní yẹn.
tó ti ní lọ́kàn.
Á dẹ̀ mọ̀ pé ṣé bóun nìkan náà ló kúkú wà ń bẹ̀, á bẹ̀rẹ̀ sí ní lára ẹ̀ lára yá díẹ̀ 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 díẹ̀, á wá máa gbinlẹ̀ lọ́kàn ẹ̀. Bíbélì sọ pé ohun ìjà wa kì í ṣe nípa ti ara, ṣùgbọ́n our warfare weapons are not carnal but mighty through God to pull down strongholds. Ọ̀pọ̀lọpọ̀ ibi gíga ọ̀pọ̀lọpọ̀ kíní yẹn tí àwọn ti wá di gíga lọ́kàn, wọ́n ti wá rẹ́ni tó ṣe pé tí ò bá ṣe ń sìn, ara ẹ̀ ò lè balẹ̀.
Láti wó àwọn ibi gíga nípa Táwọn ilé ìbò ti ń pè ní addict.
Addiction á ti wá di addiction, ó ti wá di bárakú fún wọn. Rẹ́ni tó ṣe pé ẹlòmíì pé ara táwọn òbí dẹ̀ ṣe gbúdọ̀ máa bójútó àwọn ọmọ wọn nìyẹn. Wá di pé gbogbo ọmọ ṣáà máa ń tilẹ̀kùn mórí, tilẹ̀kùn mórí, especially àbóyá bíi single parent ń gbà míì, àbí òbí tó ṣe pé àwọn méjèèjì náà jọ wà bóyá, ṣùgbọ́n bàbá ò kì í ráyè. Ọlọ́mọ tó ṣe pé ó ṣáà kàn ṣáà tilẹ̀kùn mọ́ra sínú yàrá yẹn pé kí lòun ṣe, òun ṣe nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe náà, ẹlòmíì gbà míì, ìgbà táṣìírí àìfi wá tú ó ti. So ara nǹkan tó máa ń fà á, ìkíní, tí ènìyàn ò bá ní Jésù, torí a ti sọ pé Jésù seed ni ìgbàlà, èso ni, irúgbìn tó máa ń wù ni.
Tá bá sì ti gbìn, yóò wá máa dàgbà.
So ní tá a gbìn síbì kan, àlè kókó a kò lè wù ú bẹ́ẹ̀. Tí Jésù ò bá tí wà láyé ènìyàn, kò sí ní tí ò lè ṣe. Ẹni tí ò bá ní Jésù rí bí ọkọ̀ búdòsà, ọkọ̀ tó ń wọlé, tó lè wó nǹkan kan wúgiwúgi, tí ò ní regulator. Torí ìjọ tí Jésù bá ti wọ ayé ènìyàn, lẹ̀mí mímọ́ á wọ bẹ̀. Ẹ̀mí mímọ́ ni regulator láti pé o ò lè ṣe kinní yẹn o, ò lè ṣe kinní yẹn. Ẹni tí ò bá ní Jésù, bí ò tí ì ṣe léni, ó ń ṣe nǹkan míì, ó dẹ̀ sì lè ṣe lé lọ́la.
Ó ṣe ṣe kó tún
Ó sì lè ṣe. So ẹni tí ò bá ti ní ìgbàlà, kò sí ní tí ò lè ṣẹlẹ̀. It's an accident waiting to happen. Ẹ kàn lè dúpẹ́ pé lágbájá lọ jalè, lágbájá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń hùwà àbàjẹ́, wọ́n ti ṣe tán kan tó mọ̀ kójú wọn tó wá wálẹ̀. Torí ẹni
Torí wọn ò ní tí a lè sọ wípé ó lè ká wọn lọ́wọ́
bí regulator tó lè ká wọn lọ́wọ́. Ìjọba méjì ló wà láyé. Bíbélì sọ nínú ìwé Kólósè orí 1 yẹn pé Ọlọ́run ti translate wa from the kingdom of darkness to the kingdom of his So Ìjọba òkùnkùn wà, èṣù ló ń ṣàkóso pẹ̀lú àwọn ẹ̀mí àìmọ́ ẹ̀.
sínú ìjọba ìmọ́lẹ̀.
Ìjọba ìmọ́lẹ̀, Ọlọ́run ló ń ṣe ìṣàkóso. So ẹni tí ò bá tí ì ní Jésù, àwọn ẹ̀mí àìmọ́ lèṣù á máa rán láti pé kó máa darí ẹ̀. Èṣù lè ní pé lọ ṣe nǹkan báyìí lénìí, mú owó ẹni yẹn, bẹ̀rẹ̀ sí ní dára ẹ̀yà, ṣe bí ìwọ nìkan náà ló wà ń bí. Ṣùgbọ́n àwọn nǹkan tó ẹni tí èèyàn ò bá ní Jésù, ó máa ń fà á. Bíbélì sọ pé kí a má ṣe tàn yín jẹ, ẹgbẹ́kẹ́gbẹ́ Wọ́n rí ẹni ọmọ onílé, ọmọ ọlọ́nà, ọmọ tí ó ṣe pé kò sí ẹ̀tẹ́ni tó lè rò sí, ṣùgbọ́n torí irú àwọn ènìyàn tó ń bá rìn, influence, iron sharpened iron, irú ènìyàn tí ènìyàn bá bá rìn, àwọn olóyìnbó ní pé fọ̀rẹ́ ẹ̀ hàn mí máa sọ orí ènìyàn tó jẹ́.
ó ń ba ìwà rere jẹ́.
So tó bá jẹ́ ẹni tó ń ṣerú kinní yẹn ni, tó bá ń sọ fún ẹ díẹ̀ díẹ̀ díẹ̀, òun náà máa wò pé àbí ṣé kóun ṣe ni.
Wọ́n tó bá sì ti gbìyànjú rẹ̀ wò, ló bá di wípé
Wọ́n rí ẹni tó ṣe pé kò lè ṣe kó má mu sìgá ọlá àmupara àbí kó má hùwà ẹ̀ṣẹ̀ kan lé níbẹ̀, tó ṣe pé nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, nǹkan kékeré kan ló fi test yẹ. So tí ènìyàn bá ti wá bẹ̀rẹ̀ sí ní ṣe, èṣù á wá bẹ̀rẹ̀ sí ní a máa operate mind ẹ̀ pé ó rí pé ó dáa, ó rí pé ó dáa.
Gbìn sí lọ́kàn.
Ẹ̀ ara nǹkan tó ń pè ní ìfẹ́kúfẹ̀ẹ́ nìyẹn, lust. So ìfẹ́kúfẹ̀ẹ́ ni ìwà ara ìwà èérí dẹ̀ ni. And a dẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé nígbà tí Ọlọ́run dá ayé, dára bí tá a ti mọ̀ pé kò ń ṣe ní tó dáa. Ọlọ́run, our God is always a deliberate God. Ohun gbogbo tó ń ṣe, ó ní ètò fún. Nígbà tí Ọlọ́run dá ayé, Bíbélì sọ pé lákọ àti lábo ló dá ayé.
lábo ni.
Ìyẹn ìkíní. Ìkejì, ẹ rí i pé nígbà tó Ọlọ́run tiẹ̀ tún wò pé ayé ìgbà yẹn burú, pé ìwà ibi wọn pé ó pọ̀, pé òun fẹ́ pa wọ́n run, ó sọ fún Noah pé, "Noah, ayé ìyá tán o, kan ọkọ̀, Pé ayé kan ń bọ̀. Ó dẹ̀ ẹ rí pé gbogbo ohun tó ní kó títí dé rí ẹranko, méjì méjì ni, akọ àtabo.
Méjì méjì ló ní ó máa mú wọn.
Torí nígbà táyé yẹn bá lọ, ayé míì tá a tún bẹ̀rẹ̀ láti Nóà àti ìdílé ẹ̀. Ká ní pé Ọlọ́run ò fẹ́, ẹ rí pé Nóà àtìyàwó ẹ̀, àwọn ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta àtìyàwó wọn náà ni. Ewúrẹ́ òun àtọkọ àtakọ ni, àgùntàn òun àti òbúkọ ni, ẹlẹ́dẹ̀, gbogbo nǹkan títí dórí èèrà.
Àtakọ. Ẹlẹ́dẹ̀ ní takọtabo ni, ẹyẹ ní gbogbo.
Àtìká ibi tí a ti mọ̀ nìyẹn pé ìtọ́lọ́run ní lọ́kàn ni pé ọkùnrin àtobìnrin tán bá ti tán ti tó lọ́kọ àti kán tó láya nírú kinní yẹn wà fún. And tẹ́lómi bá dẹ̀ ń wò pé ẹ ṣe bí òun fúnra ra òun náà ni pé kò ń ṣe pé torí pé òun fẹ́ ṣàgbèrè. Ẹ bí Paul ní lẹ́tà tó kọ sáwọn Kọ́ríńtì, ó sọ fún wọn pé orí 7 ẹsẹ̀ 1 pé nítorí àgbèrè kókùnrin fẹ́ ìyàwó, kóbìnrin kó fẹ́ ọkọ.
Kó fẹ́ ìyàwó. Ọkọ tiẹ̀.
Mo dẹ̀ fẹ́ ká mọ̀ kíní kan, olóòtú, pé tí ènìyàn bá ní pé torí pé òun ò fẹ́ ṣàgbèrè, òun ò fẹ́ ṣàgbèrè, àbí pé òun fẹ́ máa masturbate, tó yóò bá lè dí pẹ̀lú kíní yẹn bó marry, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó marry wọ́n ṣe bàbá masturbate. Ẹlòmíì ti ná, ó ti níyàwó, ẹlòmíì ti lọ́kọ, ó ti mọ so n tó ti mọ́yàn lára, tí Ọlọ́run ò bá fa irúgbìn yẹn tu láyé ènìyàn, ohunkóhun yóò wù ká kó ṣe kò lè.
tó sì tún tó Olùṣọ́àgùntàn, torí àkókò wa, ẹ jẹ́ n béèrè ìbéèrè lè ẹ̀ tó bá wá rí bẹ́ẹ̀, tó jẹ́ wípé àwọn tó fà á rè ẹ̀ tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ agboolé ìgbàgbọ́, ẹni tá a ti rò pé Kìrìsìtẹ́nì ni, ẹni tá a rò pé bóyá ọmọ Ọlọ́run ni, tí ó sì jẹ́ wípé bí eré bí eré tó yá pé kò ní Jésù gan ẹ̀ bó lójúlówó kúṣekúṣe ni, tó wá ń hu àwọn ìwà àìtọ́ yìí, tó ń ṣe àwọn nǹkan yìí, kí lẹ rò pé ó lè jẹ́ àtúbọ̀tán àwọn tí wọ́n ń bára wọn ṣe, tó ń bára wọn sùn? Kí ló lè jẹ́ àtúbọ̀tán rẹ̀? Àbí kò tiẹ̀ bí àwọn Yorùbá wọn ní láń lẹ́yìn, ṣé kò tiẹ̀ ní nǹkan kan lẹ́yìn, ṣe kò tiẹ̀ ní tí àwọn eléèbó ń pè ní side effect ni? Ṣé kò sí nǹkan tó burú ńbẹ̀ ni? Ṣé tí ó bá jẹ́ pé kò sí nǹkan tó burú ńbẹ̀, á jẹ́ wípé bóyá kì í ṣẹ̀ṣẹ̀, torí àwọn kan tiẹ̀ sọ wípé kì í ṣẹ̀ṣẹ̀, àwọn kan tiẹ̀ ń sọ wípé rárá, ọ̀kan wọn mọ́ bá ṣàgbèrè kan mọ́ bá ṣe iná náà wọ́n fi ń ni wọ́n fi ń dọ́gbọ́n sọ̀rọ̀ ara wọn. Ṣé kò ní níta lè pè látúbọ̀tán rárá ni?
Ẹ ṣe, olóòtú. Àwọn bíi nǹkan kan tó gbogbo wa gbọ́dọ̀ mọ̀ láyé ni pé decision àti actions wa máa ní consequence. Kò sí tí ènìyàn ń ṣe láyé tí ò ní lẹ́yìn.
Tí ò látúbọ̀tán.
Ìdá ní kò pẹ́, ní kíákíá àbí níjọ́ tá a jìnnà.
rere ni tàbí ní búburú.
Irú eléyìí náà, torí àkókò wa, ó lọ́pọ̀lọpọ̀ in tó lè tẹ̀yìn ẹ̀ wá. Ìkan lára ẹ̀ ni pé Yorùbá ní pé ntáyé bá sọ ẹ́ dà, wọ́n á fi bú ẹ tó bá dọ̀la. Èṣù tó ń tì ẹ́ pé kó o ṣe, òun náà là á máa fún ẹ ní guilty condemnation, guilty conscience, ìdálẹ́bi ọkàn.
Bẹ́ẹ̀ ni, ìdálẹ́bi ọkàn.
Oníròmù orí kẹjọ ṣe sọ pé àwa tá a jẹ́ ọmọ Ọlọ́run là ní ìdálẹ́bi.
O yẹ o.
Èṣù òun náà ló máa sọ bóyá okúnlẹ̀ báyà bó wà níbi kan tọ́lọ́run ti ń bless àwọn èèyàn láwọn sọ pé ìwọ ṣe bó mọ tóun ṣe.
Ṣé tó ń ṣe táyé ògùn tó tán lè mọ̀, tó ò lè sọ, tó ń ṣe ní kọ̀kọ̀.
ìtọ́ tó lè sọ, Ìyẹn ìkíní. Ìkejì ni pé medically àtàwọn tó ti nínú ìwòye, wọ́n wò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí irú kíní yẹn bá ń ṣẹlẹ̀ sí, tán bá tiẹ̀ padà wá lọ́kọ wọ́n lẹ́ni tó ṣe pé ní tó ń ṣe ní tó ṣe tọkàn yẹn fi wá balẹ̀, tó lóhùn tiẹ̀ tó lóhùn tó rọ̀rọ̀ ọkọ àbọ̀rọ̀ ìyàwó rò mọ́ pé kò.
tí ò tiẹ̀ rí ọkọ rò mọ́. Tí ò rí tí ìyàwó rò mọ́. Àti ẹ̀rẹ́ni tó gorí ẹ lórí ẹ̀rọ ayélujára, ẹ rí i pé ọ̀rọ̀ social media yìí ó jẹ́ nǹkan míì lọ́jọ́ míì tá a sọ̀rọ̀ lé lórí. Ó di wípé ó ti fa awuyewuye, ó ti ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ gan ó máa ṣe àwọn ní tí à ń pè ní ìfẹ́kúfẹ̀ẹ́ yìí. Ó jẹ́ kí ọwọ́jà rẹ̀ ó tètè rìn jìnnà káwọn èèyàn sì fi ń ṣe ìṣekúṣe tàbí ìfẹ́kúfẹ̀ẹ́. Arọ́mọbìnrin kan tó gorí ẹ̀rọ ayélujára tó ń sọ pé òun ò nílò ọkùnrin tóun, òun sì nu àwọn nǹkan tóun ṣe leléyìí, kí lọkùnrin kan fẹ́ ṣe fóun tóun ò lè ṣe fúnra tóun lọ rà, táwọn kan náà ti ń sọ bẹ́ẹ̀.
tóun ò lè ṣe fúnra Ẹ ṣe, olóòtú. Irú ìyẹn gbígbà pé ṣẹ́rí manufacturer èèyàn ló máa ń decide kí wọ́n ṣe gbúdọ̀ lo nǹkan. Tọ́lọ́run tó dá wa bá sọ pé bóun ṣe fẹ́, máa rọ gbogbo àwọn tó ń wò wá nílé bí kán ka ìwé Róòmù orí 1. Ọlọ́run sọ̀rọ̀ nípa àwọn tí ò fẹ́ gba ìmọ̀ Ọlọ́run, tán fẹ́ máa ṣe ìfẹ́kúfẹ̀ẹ́, tán fẹ́ máa ṣe ìfẹ́ inú ara, Ọlọ́run fi wọ́n sílẹ̀ fún iye ríra.
Iye ríra.
Ọlọ́run ní fi wá sílẹ̀ fún iye ríra lórúkọ Jésù.
Àmín.
A dẹ̀ gbúdọ̀ mọ̀ pé gbogbo àwọn ẹ̀yà ayélujára kọ́ ni manual wa.
Ẹ
Ní tí ènìyàn kan ń sọ, ní tí ènìyàn kan ń sọ lórí rédíò àbórí tẹlifíṣàn, òun kọ́ ni manual wa.
Bí kò ṣe Bíbélì wa.
Bíbélì ni ọ̀nà wa, òun ló ń tọ́ wa sọ́nà. Téèyàn kan déédéé wá and pé kíní kan, that something is popular does not mean it is right.
Péyàn kan ń sọ kinní kan tọ́pọ̀lọpọ̀ èèyàn dẹ́ òótọ́ ni iye ò túmọ̀ sí pé ó tọ́nà.
Tán sì gbọ́n gba tiẹ̀ táwọn èèyàn tẹ̀lé, kò túmọ̀ sí pé òun gan pé òótọ́ ni.
Ọlọ́run má dẹ̀ jẹ́ kọ́rọ̀ wa rí wọn ní pé ìgbẹ̀yìn ló ń yé olóko àdá. Ọ̀pọ̀lọpọ̀ náà ṣẹ̀ṣẹ̀ ẹlòmíín gbé o ti fẹ́ kú tán, àbí ẹlòmíín gbé o ti kú, ẹlòmíín rọrùn àpáàdé, ẹlòmíín ìgbà tó kú dẹ̀ta kú láìṣẹ̀ wá máa sọ pé òun ti ṣìnà. Ṣùgbọ́n gbogbo àwọn tó ti kó ṣìnà yẹn ń kọ́, kí tiwa má bàa rí bí a gbọ́dọ̀ mọ̀ pé Bíbélì ló ń tọ́ wa sọ́nà.
Ló ń tọ́ wa sọ́nà.
Kò dẹ̀ síbi nínú Bíbélì tọ́lọ́run ò tí ń jẹ́ ká mọ̀ pé ọkùnrin àtobìnrin, ọkùnrin àtobìnrin.
Àtobìnrin.
Kò síbi tí Bíbélì ti sọ pé kókùnrin àtọkùnrin máa, ọkùnrin máa dá ara ẹ̀ lára yá, pé kóbìnrin kan kóbìnrin náà dẹ̀dá jókòó síbì kan kó máa dá ara ẹ̀ lára yá.
Tàbí kóbìnrin náà máa
Ní tí tá à ń sọ lọ.
Bẹ́ẹ̀ ni, ní àtúbọ̀tán òun náà mo fẹ́. Ẹ ti sọ pé ó ṣeé ṣe kí irú ẹni bẹ́ẹ̀ má lè fẹ́ yàwó mọ́.
Wọ́n ní pé Ẹlòmíì tó ọkọ ẹ̀ ò tiẹ̀ ń sí bẹ̀ mọ́.
Tàbí kó má tiẹ̀ lọ́kọ mọ́ tiẹ̀.
Ẹlòmíì tí mi bá dẹ̀ wá lọ́kọ, ọkọ ẹ̀ òun lè satisfy ẹ̀. Ẹlòmíì tó ṣe pé ó ti ní bó ṣe ibi tó ti níbi tó ti bára ẹ̀ dé. Ẹni ọmọ Ọlọ́run tọ́lọ́run dẹ̀ wá tó ti láwọn irinṣẹ́.
tó ti ní àwọn irinṣẹ́ fúnra rẹ̀ tó rà. Tó sì yàtọ̀ sí ní tọ́lọ́run dá fún ọkùnrin.
Ẹ dẹ̀ mọ̀ pé tí ènìyàn á ṣe, a lè fi tí ènìyàn á ṣe wé ní tí ẹranko á ṣe. A lè fi tí ẹranko á ṣe wé ní tó ṣe pé bóyá igi kan àbí nǹkan kan náà kan dírẹ́sì bíi pílò àbí nǹkan kan tẹ́ni yẹn ń lò. So irú obìnrin yẹn ń ṣe bẹ́ẹ̀ tó ti níbi tó ń ṣe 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 ṣe, torí ìtọ́lọ́run fẹ́ fún wa, èrò Ọlọ́run fún wa ni pé tí ènìyàn bá ti jẹ́ tó ti ṣàgbèrè kó tó di pé ó lọ ó marry, ìjọ tó bá ti bá Jésù pàdé, ó ti di virgin nínú Ọlọ́run nìyẹn. Ọlọ́run fojú fò ó. Tó bá dẹ̀ jẹ́ ni tí ò tí ì ṣe nǹkan kan rí, irú yẹn gangan lè ro Ọlọ́run fún wa pé ìjọ tóun àtìyàwó, ọkọ àtìyàwó tán pàdé yẹn, wọ́n á sì jẹ́ bíi novice, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Kò ní sí nǹkan tó fi ń compare pé kíní mi yẹn dẹ̀ ń ṣe jù báyìí lọ o. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá ti dán bí dán yẹn wò lọ́pọ̀lọpọ̀ gbọ́n máa ń ní issue sexually.
Ló máa ń dàbí pé ó ń da ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó gan rú.
Ló máa ń da ẹgbẹ́ ìgbà tó ń ṣe ìfẹ́ lágbájá, ó ń ṣe jù báyìí lọ.
Ọkùnrin tó ń bá àwọn ṣe tẹ́lẹ̀ yàtọ̀ sí.
Irú ẹni tó ṣe pé ó ti ní tó ń lò tẹ́lẹ̀ àti kẹ́ni tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ kó tó wá tẹ́ lọ́rùn, iṣẹ́ ni. Ìkejì, bí a ṣe sọ lẹ́ẹ̀kan, ẹlòmíì iye ò tiẹ̀ kì í ṣí síbẹ̀ mọ́. Ẹlòmíì bóyá bí ọ̀gá ni níbi iṣẹ́, ó ti bọ́ sínú bóyá toilet àbí nǹkan kan, ó ti ṣe tó fẹ́ ṣe. So kò ń jẹ́ kí ẹlòmíì ò wá ráyè ọkùnrin òun lọ síbẹ̀. Ẹ̀ṣẹ̀ dẹ̀ ní lójú Ọlọ́run. Lábẹ́ bó ṣe wù kó rí, ojú Ọlọ́run kò rò sí. Ọlọ́run ò fẹ́. Ìtọ́lọ́run ní lọ́kàn ni pé tókùnrin bá fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀, ọkùnrin dẹ̀ ni man, ẹni tó ti tó marry ni, á ṣe ìyàwó. Obìnrin náà irú, torí a rí gbígbà pé èèyàn wá ń deprive ẹbí pé obìnrin sì ìgbà tó wá lọ́kọ, ẹ̀tọ́ ọkọ yẹn ò ní, á máa deprive ọkọ.
A máa fi dùn.
Ọkùnrin náà á máa fi ẹ̀tọ́ ìyàwó ẹ̀ dùn torí ẹ ẹ bí gbà bá ní pé ọkọ ti di méjì nìyẹn.
Ṣe ẹ̀tọ́ ìyàwó rẹ̀ dùn.
Torí ẹni yẹn bá wá marry, Ìyàwó náà ti di méjì, kò dẹ̀ gbọdọ̀ rí bẹ́ẹ̀.
Ìyàwó náà ti di méjì.
Nítorí ẹgbẹ́ gbà mí náà bá dé sọ pé lágbájá yìí pé a fẹ̀sùn mú ìkan ẹlòmíì, á máa pé ìgbà wo lòun bẹ̀rẹ̀ sí ní ṣe bí irú obìnrin yẹn bí ipò lọ́kọ méjì ni.
Ẹ ṣeun púpọ̀, olùṣọ́àgùtàn. Ẹ ní ẹ jẹ́ n wá béèrè eléyìí, bí a láfikún ni bí a kì í sì bá béèrè ni. Àwọn kan tiẹ̀ ń sọ pé ó ṣeé ṣe kí irú ẹni bẹ́ẹ̀, wọ́n ní tó bá jọ́kùnrin ni pé ó lè pé ó máa ń dènà, ó máa ń fa ìṣòro ọmọ bíbí, pé ó máa ń dènà ọmọ bíbí fẹ́lòmíì. Nígbà míì àwọn kan náà tún sọ pé ó pé ọkùnrin bẹ́ẹ̀ pé nígbà tó bá yá pé ó ṣeé ṣe kí nǹkan ọmọkùnrin rẹ̀ kó má lè ṣiṣẹ́ dáadáa mọ́.
Kó má wọ
Èèyàn gan nǹkan ọmọkùnrin, wọ́n ní àwọn iṣan tí ń bẹ ní ara ọmọkùnrin pé yóò ti rẹ̀ ẹ́, pé ó máa ń fa ìdákọ́lẹ̀ ní kíákíá fún ọkùnrin.
Ó ti over stress ẹ̀, ó
Wọ́n tún wá ní àwọn obìnrin, tí àwọn obìnrin náà àti ẹ̀gbọ́ròyìn kan gan rí pé ó ṣe pé àwọn kan máa ń tiẹ̀ máa ń ṣera wọn léṣe nípa bẹ́ẹ̀, pé wọ́n lè ṣera wọn léṣe lójú ara Pé wọ́n sì ní àtìrẹ́ni tó gbabẹ̀ kú rí, àti gbọ́rọ̀ kan gbà kan tán ní ẹni tó lo àbẹ́là ní láyé àjọ pé tí àbẹ́là kan sí lójú ara tí kò sì tètè sọ̀rọ̀ nígbà tí ṣe mọ̀ nǹkan àtijú òun ló mọ ohun tó ń ṣe òun tó títí títí tí kó tó di pé ó sọ̀rọ̀ síta, wọ́n ní kò bá mọ́.
mutilate ara wọn.
Tó fi di
Arabi tá a ti mọ̀ pé ìwà èrí náà nìyẹn, nípa ẹni tó ń ṣe yẹn ò lè sọ síta. Kíní yẹn dẹ̀ ń ba ojú ara jẹ́, a máa ba ojú ara jẹ́, torí Ọlọ́run tó ṣe, Ọlọ́run ṣe dá wa, Ọlọ́run mọ ohun tó yẹ kó ẹyin tá bí bá a ṣe rí, torí ara àwọn tó lè máa wò láti ilé tájọ́ ọmọdé àbí nǹkan kan. Ṣùgbọ́n Ọlọ́run tó dá ojú ara, ó mọ bí ó ṣe fẹ́ kó rí. Ṣùgbọ́n gbogbo ìgbà tí ènìyàn bá ti bẹ̀rẹ̀ sí ní yálà lórí civilization àbí kí tá bá ti ń dá àdábọ̀ ara wa, wàhálà lọ́pọ̀lọpọ̀ máa ń bá. Àbí ẹbí ẹ̀dẹ̀ ṣe ń sọ lọ lótú, medically ọ̀pọ̀lọpọ̀ ní challenges tó máa ń wá láti ibẹ̀. Ẹlòmíì bà ojú ara ẹ̀ jẹ́, ẹlòmíì ò lè bímọ mọ́, ẹlòmíì ọkùnrin míì ó ti wá bẹ́ẹ̀ ṣe ń sọ òótọ́ ẹ̀ ló ṣe rí lóòótọ́. Àwọn tó mọ̀ nípa ìmọ̀ health, àwọn elétò ìlera, ọ̀pọ̀lọpọ̀ ohun tó máa ń fà kò dáa, àti pé náà Ọlọ́run òun fẹ́, ẹ̀ṣẹ̀ ni lójú Ọlọ́run.
Kí ó wáyé. Ẹ ṣeun. Ẹ ṣeun púpọ̀, olùṣọ́àgùtàn. Ẹ jẹ́ n béèrè ìbéèrè kan sí kó tó di wípé wọ́n yọ̀ǹda yín lórí ètò. Bó bá wá rí bẹ́ẹ̀, ǹjẹ́ ọ̀nà àbáyọ wà fẹ́nikẹ́ni tí bóyá ká gbà pé ìgbà ẹ̀mọ́ ni, bóyá òye ò tí ì yẹ lómi, Tó fi bára rẹ̀ nírú ipò bẹ́ẹ̀. Ẹ sọ lẹ́ẹ̀kan, ẹ ní ìgbàlà jẹ́ ó dàbí irúgbìn ni, tí n tá a bá gbìn kò lè wù jáde. Ẹni tí ò ní gbàlà ni ó wà fún iyè rírà ní òye tẹ́lẹ̀. Ká gbà pé nígbà tí òye ò tí ì yé ni ó fi bára rẹ̀ nírú ipò bẹ́ẹ̀. Ní ìsìn ó ti gbọ́ ètò ìbáyìí, ó sì ti rí wípé ẹ̀ṣẹ̀ ni, ó ti ríra rẹ̀, ó wá ń wò pé òun fẹ́ jáde kúrò ní ipò yẹn. Ǹjẹ́ ó ṣeé ṣe bí? Ṣé ọ̀nà àbáyọ tí ẹ wà? Tó bá jẹ́ pé ọ̀nà àbáyọ wà, kí wàá ní irú ìgbésẹ̀ tí irú ẹni bẹ́ẹ̀ lè gbé? Àwọn nǹkan wo ló yẹ kó ṣe láti lè jáde kúrò nípò? Àti pé ṣé Jésù gan tiẹ̀ lè gbarú ẹni bẹ́ẹ̀?
Ẹ ṣe, olótù. Mo gbàgbọ́ wípé fún àǹfààní àwọn tó bá ṣe bóyá ìgbà àkọ́kọ́ tó ń worú ètò yìí nìyí, ìkan lára nǹkan tí Ọlọ́run fi gbé ètò yìí kalẹ̀ ni pé kí àwọn ènìyàn lè mọ̀ pé ìrètí wà. Bíbélì pé ìrètí wà fún igi tí a gé lórí tó bá gbé gbóòórùn omi. Kò sírú condition tí ènìyàn wà tí Ọlọ́run ò lè gbà. Kò dẹ̀ sí bí nǹkan ṣe burú tó tí ò sí ọ̀nà àbáyọ. Tá bá rẹ́nikẹ́ni tó ń ṣerú nǹkan báyìí tó dẹ̀ ń worú ètò yìí, Ọlọ́run ń jẹ́ kó mọ̀ ni pé òun sì nífẹ̀ẹ́ pé ọ̀nà àbáyọ wà fún. Ọ̀nà àbáyọ tó wà ni pé ọmọ onínàkúnà ríra ẹ̀ níbi tó wà pé ibi tó ń wà ẹ̀kọ́ ló yẹ kó ń wà. Gbogbo ìgbà tí ènìyàn bá sì ń rí àwáwí, àwíjàre, ẹ ṣèbí kinní kan ni, kò tí ì ṣetán àti bọ́.
Ajẹ́pẹ́ ni kò tí ì ṣetán láti bọ́.
Ẹ kébọ̀ nǹkan díẹ̀ ló ń kàn ṣe, nǹkan báyìí lòun tó lágbára àbí kinní kan kinní kan.
Bí àwọn tí Jésù Olúwa sọ pé ká tẹ̀lé ohun tó ní ẹ jẹ́ ń lọ sí rẹ̀ síkú ìyá mi ná.
Ẹ kóun ṣe lọ So irú ènìyàn àkọ́kọ́ ríra ẹ̀ pé ìjọ́ tí ènìyàn bá ti mọ̀ pé tóun ṣe yìí ò da, ìgbà yẹn ló rọrùn fún láti kó bọ́. So ó gbúdọ̀ kọ́kọ́ acknowledge, ó gbúdọ̀ kọ́kọ́ mọ̀ pé tóun ṣe yìí wrong.
Kó gbé ìgbésẹ̀ lójú ẹsẹ̀. Kò dáa.
Nígbà tó bá ti wá ṣe yẹn lá wá ní ìpinnu pé òun fẹ́ bọ́. Torí ẹlòmíì ti mọ̀ pé tóun ṣe àbá sọ nígbà òun mọ̀ pé kíní yìí ò dáa bọ̀, òun ṣàmọ̀ pé jọ́ kan. So kò tí ì ṣe tán.
Ẹni yẹn ò tí ì ṣetán.
Ó ti mọ̀ pé tóun ṣe ò dáa. Ìkejì ń sìn á wá ní ìpinnu. Ọmọ onínàkúnà lẹ́sẹ̀kẹsẹ̀ ló ṣe ìpinnu pé èmi á dìde. Lẹ́yìn ìpinnu wá ní action, ó gbé ìgbésẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Gbé ìgbésẹ̀.
Now, lára irú àwọn ìgbésẹ̀ tó irú ẹni bẹ́ẹ̀ lè gbé, ó lè bá olùṣọ́ àgùntàn yìí sọ̀rọ̀. Òun fúnra ara ẹ̀ náà kọ́kọ́ bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa, nǹkan báyìí tóun ṣe o, dáríjì òun. Á tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, á dáríjì ara ẹ̀, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé ìgbé ayé ọmọ Ọlọ́run. Ó gbúdọ̀ bó jẹ́ olùṣọ́ àgùntàn ẹ̀, bó jẹ́ bíi kánsẹ́lọ̀, ẹni tó bá lè fọ̀rọ̀ lọ. Àbá irú àwọn ẹ̀mí yẹn, ẹ̀mí àìmọ́, Bíbélì sọ pé tẹ̀mí àìmọ́ kan bá jáde, á lọ, á padà wá tíbẹ̀ bá mú. Irú ẹni yẹn nílò ọ̀rọ̀ Ọlọ́run. Romans chapter 12 sọ pé ká máa renew mind wa. Ọ̀rọ̀ Ọlọ́run la fi ń renew mind. He said we should not be conformed to this world, but we should be transformed by the renewal of our mind. Ọ̀rọ̀ Ọlọ́run la fi ń wẹ ọkàn wa mọ́. So irú ẹni yẹn á fàyè fún Jésù. Tó bá dẹ̀ jẹ́ pé bóyá ó ṣubú ni, á rededicate ara ẹ̀, á tọ̀ Jésù padà wá, á bá ènìyàn sọ̀rọ̀, á bá olùṣọ́ àgùntàn yẹn sọ̀rọ̀ pé nǹkan báyìí báyìí lòun ń ṣe. Tó bá dẹ̀ jẹ́ ibòmíì dẹ̀ wà tó ṣe pé irú kan ní gbogbo wọn wà bí ìrẹsì, tó ṣe pé ó nílò àti kó wá ẹni tó lè bá sọ̀rọ̀. Ìyẹn bẹ́ẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run.
Tí ò bá sí àkókò tó ń lọ yìí, ẹ sì máa tẹ̀wájú ń bẹ̀ o. Ẹ pé láti bá olùṣọ́ àgùntàn sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ yóò ṣe kò ní máa tijú. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé bóyá kó má di pé olùṣọ́ àgùntàn yóò máa fi ọ̀rọ̀ ń ṣe wàásù, tàbí tí ó tú ṣeré òun síta, àbí tí ó ṣe torí àkókò náà ní
Ẹ ti sọ ohun tó jọ bẹ́ẹ̀ rí lórí ètò yìí níjọ́ kan pé àṣírí èṣù ni pé bòmí mọ́ra, máa kíìpù àṣírí yẹn. Pé ṣùgbọ́n ibi tí àṣírí ẹ̀ ti máa, ìjọ́ tó bá ti tú láṣírí náà lèèyàn bọ́.
Lèèyàn bọ́, bẹ́ẹ̀.
Ẹ̀rù, bẹ́ẹ̀ sọ pé Ọlọ́run fún wa ní ẹ̀mí ẹ̀rù. So ẹ̀rù yẹn, ara àwọn irinṣẹ́ tí secret àti ẹ̀rù tí èṣù máa, secret méjì tí èṣù máa lò ní ìbẹ̀rù àti àṣírí.
Tí Sátánì lò. Àti àṣírí.
So pé o tiẹ̀ sọ síta yẹn bọ̀, kíní kan ní tó ṣe pàtàkì ni pé kó wàá ti mọ orí ènìyàn Ọlọ́run tó ní náà. Tó bá jẹ́ ní tó ṣe pé tó bá sọ̀rọ̀ lénìí, orí púpìtì ni wàá ti gbọ́ lọ́la. Lábẹ́ bó ṣe wù kó rí, èèyàn kan wà láyìíká ẹ̀, ó lè jẹ́ brother kan ní church, ó lè jẹ́ àfàdé, ó lè jẹ́ partner ẹ̀. Àníwá ní bẹ́ẹ̀ dẹ́ nídàá tí kò change company. Àwọn tóun bá rìn tẹ́lẹ̀ tí tó ò rí tí ò da bí ẹ̀ṣẹ̀, Naaman ò rí pé kò rí ẹ̀tẹ̀ bí ẹ̀tẹ̀, ọmọ kékeré kan ló wò pé ah, Syria lélẹ̀ tí lè máa ṣẹlẹ̀ o, tó bá jẹ́ Samaria ni bẹ́ẹ̀ kò lè ṣẹlẹ̀. So company gbúdọ̀ change, torí irú ibi tó wà gan, ibi ilé ìjọsìn tó ń lọ náà tí tọrọ bóyá ọ̀rọ̀ kì í débẹ̀ ni, àbí ìwọ ló ti wá insulate mind ẹ̀, ìwọ ló ti wá ní, ló ti ní proof, ló ti ẹ̀hẹ́ tí. So irú ibẹ̀ yẹn, kò sí bó ṣe lè ṣe, ó sì gbúdọ̀ sọ síta.
Ọ̀dà.
Ó sì gbúdọ̀ sọ síta.
Ìgbésẹ̀ míì tẹ́ ni ó gbé, torí àkókò wa ó ti lọ. Ìgbésẹ̀ míì ò lẹ́ tún sọ pé ó lè gbé lẹ́yìn tó bá ti sọ, tó ti ríra rẹ̀, tó ti Tó ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, tó ti ṣèpinnu, tó gbé ìgbésẹ̀.
Ajẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Adáríjìn ara ẹ̀. Adé gbogbo àwọn irinṣẹ́ tó ń lò yẹn, Nínú Iṣẹ́ Àpọ́sítélì orí 19, ìgbà táwọn èèyàn ọmọ Ọlọ́run tán born again, gbogbo ìwé oṣó wọn, thousands of dollars náà ló wọ́ọ̀tì, gbogbo ìwé oṣó wọn lọ dáná sun ni. Irinṣẹ́ tí ènìyàn bá ń lò, gbogbo irú àwọn irinṣẹ́ ẹ̀ṣẹ̀ yẹn, èèyàn Gbogbo ẹ̀ pátápátá, torí tó bá sì tún ń rí.
máa sí nítòsí ẹ̀ mọ́. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kó wọ́n di wípé kájà rẹ̀ mọ́tò padà sí DAB.
ó dẹ̀ gbúdọ̀ Ó dẹ̀ gbúdọ̀, ó ní self, ó gbúdọ̀ ní discipline, torí ẹ̀ẹ̀kan kọ́ ni gbogbo ìròyìn atán lọ́kàn ẹ̀. Téèyàn bá ti born again, ẹ̀mí ẹ̀ ló wà regenerated. Ara sì máa fẹ́ ìfẹ́kúfẹ́ yẹn pé ìwòye oṣù tó kọjá, nǹkan báyìí ló fi dá mi lára yá o, ó yá wá ṣe. Òun lá wá mú ìpinnu pé òun ò ṣe mọ́. Tó bá ti ń ṣe yẹn, tó ń gbà, tó ń gbàdúrà, tó lẹ̀ láwọn èèyàn tó ń bá sọ̀rọ̀ Ọlọ́run, tó ń gbàdúrà fún, àábọ̀.
Ẹ ṣeun púpọ̀, Olùṣọ́ Àgùntàn Samuel Adégbóyèga. Gbogbo ẹni tẹ́ ń wò wá nínú ilé, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé, ẹni tí à ń pẹ̀kẹ́ lù láti ọ̀sẹ̀ tí ó kọjá náà ni a pè ní ìbára ẹni lòpọ̀, ìbára ẹni ṣe, tí àwọn eléèbó ń pè ní masturbation. Ẹ̀ṣẹ̀ ni ẹ̀ṣẹ̀ ìbára títí tòní jẹ́ apá kejì rẹ̀. Àtọ̀sẹ̀ tó kọjá náà láti bẹ̀rẹ̀ àkòrí ọ̀hún. Olùṣọ́àgùtàn Samuel Adégbóyèga lẹ́sìn lórí ọ̀fẹ́ láti máa wò tí wọ́n sì ti bá wa tàn mọ́lẹ̀ sí látẹ̀kan. Wọ́n já mọ̀ wípé kò sí bó ṣe lè wù kó burú tó, Jésù lè gba irú ẹni bẹ́ẹ̀ tó bá ṣe tán, tó ṣèpinnu láti yí padà. Ẹni tó bá fẹ́ bọ́, bóyá ẹ ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ẹ mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni, àmọ́ lónìí ẹ ti mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni. Ẹ yàtọ̀ sípò tí ẹ wá jẹ́ṣẹ̀ gan, àwọn àtúbọ̀tán rẹ̀ ò dáa. Ẹlòmíì òun ní ń da ilé ọ̀pọ̀lọpọ̀ rú, ẹlòmíì ò lọ́kọ mọ́, ẹlòmíì ò tiẹ̀ níyàwó, ẹlòmíì kò jẹ́ ó bímọ, àtàwọn nǹkan tó jẹ́ wípé ó tó lè tibẹ̀ jáde tó sì jẹ́ wípé àìdáa. Torí náà ẹ ronúpìwàdà kí a sì dárí ẹ̀ṣẹ̀ jíjì yìí, kí ẹ gbé ìgbé ayé ọ̀tun. Kò sẹ́ni tó wá sọ́dọ̀ Jésù tí Jésù yóò tanú. A ní lè rí ju bá ń lọ ní abala ọ̀rọ̀ tó ń lọ àti ìròyìn tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́ fún ti tòní lórí ètò yín, ètò wa, Ẹ kú ọjọ́ ìsinmi. Kó tó di wípé a kọjá lọ sí abala ìhìnrere náà, olùṣọ́àgùtàn, ẹ bá ń kí gbogbo àwọn ọmọ Ọlọ́run, ẹ bá ń dágbére fún wọn, kẹsì bá ń súre fún wọn, ká yọ̀ǹda yín.
Ẹ ṣe lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní láti máa gbọ́ àti máa wo ètò yìí. Mo ní lọ́kàn láti sọ fún yín wípé tá bá rí ẹni tó dẹ̀ wà nírú condition yẹn, tó dẹ̀ ń wò pé tóun dẹ̀ léèyàn láyìí káwọn tóun lè bá sọ, ó lè pe nọ́mbà olóòtú. Ara tọ́lọ́run ṣe gbé ètò yìí kalẹ̀ ní láti pé kí wọ́n rí káwọn irú ènìyàn bẹ́ẹ̀ lè ní ìdáǹdè tán pè ní deliverance. Ẹ̀ tẹ́ bá pe olóòtú, wọ́n gbàdúrà fún yín, wọ́n á dẹ̀ tọ́ yín sọ́nà. Á dára fún wa lórúkọ Jésù. Ààbò Ọlọ́run kó wà pẹ̀lú wa. Tá bá rí òbí kóbi àbẹ́nikẹ́ni nílé tó ṣe pé ọmọ ẹ̀ ti wá fẹ́ máa di orísun ìbànújẹ́, àbí tí àwọn kìíní ti fẹ́ máa jẹyọ lórí irú ayé ẹni bẹ́ẹ̀, Olúwa bá Sátánì wí. Tá bá dẹ̀ rẹ́ni tí ò tí ì mọ bóun ṣe lè ṣe, Ọlọ́run á tọ́ sọ́nà. Ẹ̀mí Ọlọ́run á kún ilé kọ̀ọ̀kan. Àlàáfíà Ọlọ́run á máa bá wa gbé. Ẹ ṣé, ẹ kú ọjọ́ ìsinmi.
Ẹ ṣeun púpọ̀. Ní tí ó máa gorí afẹ́fẹ́ náà ní ìhìnrere náà. Ẹ kú kalẹ̀.